Ọlọ́run, kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yìí sìn? Nǹkan tó ń sọ yìí ò make sense. Ah, tí bá ti máa fẹ́ yàwó ajẹ́rú tó fún mi. Tó fún mi is too big for me. I don't like big girls. Èyí tí mo ṣe yẹn, mo kàn ṣe one off ní now. Ah.
Big man, ṣó dìgbà tí àwọn ọmọ bá bẹ̀rẹ̀ sí ń pè é ní brother káàkiri títí kó tó di pé ó mọ̀ pé ó yẹ kó má rè?
Ó fi yẹn lè jẹ́ kó pè mí bọ̀dà. Kó tún larúkọ mọ́ mi lórí gan.
Ọmọ ọlọ́pàá
I don't care. Ṣorí tí n bá ti rí choice mi, mi ò ní marry. Do you understand? Mo ní láti rí choice mi kí n tó marry now. Ẹ̀yin ẹ kàn máa force mi fẹ́yàwó ni. Ṣẹ́yìn mọ̀ pé àwọn ọmọ tó wà ń tà ń sìn, ọwọ́ epo ni wọ́n ni. Ah! Kàn bẹ lá nǹkan tó wà lọ́wọ́ ẹ ní. Ọwọ́ epo ni wọ́n. Mi ò, I never see woman wey I fit marry, I swear.
Dàpọ̀, considering your age, ṣé ìgbà tó bá wọ 50 ló máa sọ fún apẹ́ tó fẹ́ fẹ́ rẹ̀? Sọ fún mi.
Fi èjì lẹ̀, fi èjì lẹ̀, ọmọ ọdún mélòó ni mí? Then it's not how far but how well. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ̀yin guys, ẹ jẹ́ ká gbọ́rọ̀ etí ìsẹ́gbẹ̀ kan jàre.
Ṣó dìgbà tí Oyinda bá bẹ̀rẹ̀ sí ń pe brother brother kó tó mọ̀ pé ó yẹ kó ti gbé ìwé sí?
Tóyìn dá ò bá pè mí lórúkọ, màá tún nà pé kó pè mí lórúkọ. Kó pè mí lórúkọ.
Wọ́n ti dòkiri o.
Ẹ wo ọjọ́ ẹjẹ́ àgbé yẹn ti ibo là ń lọ lálẹ́ yìí? Èmi fẹ́ wọ̀ gbòòrò o.
Ẹgbẹ́ èmi àti ìyàwó mi àtọwọn máa lọ Shoprite, àfẹ́ lọ, ọmọ mi ti ń disturb mi, so mo fi kó yẹ ká lọ ká catch fún wọn kẹ́lẹ́ para sílé.
Kí ni ìtumọ̀ yẹn ń sìn kí ba lè mọ̀ pé you are married, ó ti bímọ? Ìyẹn kí ni ìtumọ̀ yẹn? Kí ni bígì?
Ṣé wàá tẹ̀lé wa kó lè bá mi gbọ́mọ mi sí shoulder?
Wo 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 wo, ṣó yọ̀rọ̀ arákùnrin jẹ́ àgbẹ̀sẹ̀gbẹ̀ kan ní alẹ́ yìí? Ọmọ, jẹ́ ká wọ orí dìdúmọ̀ ní Isaac John Street. Wọ́n ní DJ Hades ló wà ń bẹ̀. Mò ń sọ fún ẹ, a máa jayé ń bẹ̀ ni.
Wá ṣe lè lálẹ́ lálẹ́ yìí.
Ọmọ, jẹ́ ká wọ gbòòrò lálẹ́ yìí.
Ẹ̀wẹ̀ ni tí a jọ wà ní
Ọ̀túndé, báwo ló ṣe ń ṣe báyìí? Ọ̀rọ̀ ẹ̀ fẹ́ yé mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Adé máa pè é, a máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, wàá máa tẹ́wọ́ pẹ́, wàá máa tẹ́wọ́ pẹ́. Àwọn nǹkan tó kì í ṣe tẹ́lẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí í ṣe ń sìn. Ìwọ tó jẹ́ wípé tẹ́lẹ̀ kí n tó béèrè 50,000 lọ́wọ́ ẹ̀ ó ti fún mi, kí n tó béèrè 100 ó ti kó wá. Kí wá ló dé ń sìn tó jẹ́ pé tí má béèrè 10,000 lọ́wọ́ ẹ̀, tipátipá ló máa fi fún mi ní 5,000? Wo, ó ti sú èmi o, ó ti sú èmi o.
Oh.
Ó dàbí ẹni pé o ti ń kó ẹgbẹ́kẹ́gbẹ́, àwọn ọ̀rẹ́ ẹ̀ ti ń kọ ẹ̀ sí mi, kò dẹ̀ lè pay ẹ.
Baby, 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 kò kí ṣe bẹ́ẹ̀. You know what? Ìwọ náà gbọ́ nǹkan tó sọ ń sìn. Ó sọ fún mi pé tẹ́lẹ̀ tó bá ti béèrè 20, máa fún ẹ ní 30. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé brother mi tó máa ń fún mi lówó kò really cash mi much lọ́wọ́ yìí. Èlé sì tó ń fún mi, òun náà ni mo fi ń sort ara mi out. Máa sanwó school, máa sanwó ilé. Ó dẹ̀ mọ̀ pé school first.
Mo mọ̀ pé school first, but at the same time náà ó yẹ kó máa consider èmi náà. So tó yẹ pé tí wọ́n á lọ school sí, gbogbo owó tó máa fún ẹ, school ló máa ná sí.
I know.
O ò ní fẹ́mi kankan bẹ̀.
Okay, I'm sorry, I'm sorry.
Ṣó make sense bẹ́ẹ̀ yẹn ni?
Jẹ́ ká ṣe báyìí. By next weekend then, màá forward owó sí account ẹ.
Better o, ada kò forward the account mi.
Ìyẹn ńkọ́? Oh,
Torí mi I can't just stay broke o, mi ò lè broke. Torí pé ẹ̀gbọ́n kì í fún ẹ lówó mọ́ ń sìn, èmi wà ní lówó lọ́wọ́ mọ́.
I'm sorry, I'm sorry. Màá wá solution sí, okay?
Better wá solution sí i. Torí tó lù ẹ bá bẹ̀rẹ̀ sí ń cheat sí, èyí náà lè máa sọ pé à obìnrin oníranù ni wọ́n, wọ́n máa ń cheat, wọ́n máa ń ṣe gbá, wọ́n máa ń ṣàwo.
Oh my God, ṣọ́rọ̀ yà bí mi.
Òun ni ọ̀rọ̀ yìí ni.
Oh, má yẹ kó tó level yẹn. Màá wá solution sí, okay?
Máa better kó wá solution sí I love you too.
You know I love you.
Yeah. Come in. Oh, my baby.
Hey baby. How are you? Ẹ tí múra ni.
Múra kẹ̀, ìsín kọ́ là ń lọ. Ó sì dọwọ́ ọ̀rọ̀ lẹ́ka tó lọ.
Oh, ó sì di ìrọ̀lẹ́ ká tó lọlé, wá ń pè mí mẹ́sàn-án mẹ́wàá bí ẹni pé mi mò ń dá yín dúró.
Kí ló dé? Mo ṣé ó dẹ̀ máa dé, màá múra. Akọ́ndẹ̀gbọ́n bí tá à ń lọ. À ní ṣe fàájì ká ṣeré kó tó lọ.
Bẹ́ẹ̀ tí mo jẹ́rìí yín, ẹ̀yin ò ṣe fi sára tì.
Fi sára wétí.
Anyways, ẹ wò kí n má parọ́, nǹkan tí mi sí, mo kàn ń dọ́gbọ́n ni.
Okay, okay now, okay now. Ibo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀ lénìí? Torí màá jún ẹ̀ jọ̀kújọ̀.
Èmi lélẹ̀ anywhere tó bá wù yín.
Ìwọ lélẹ̀.
Yeah, hey guys, àwọn Yorùbá sọ wípé apẹ́ kó tó jẹun kò ní jẹ́ bàjẹ́. I have this very good news for you guys.
What is the good news?
Ẹni before then. Ṣé kò kí n ṣe breaking news ya?
Tó bá tiẹ̀ jẹ́ breaking news, good news ṣáà ni.
What kind of good news is that?
Well, the good news is that I have found my wife. Mo ti rí ẹni tí mo fẹ́ fẹ́. Yeah, and very soon you guys are going to meet her because she sent SMS mi pé òun ti débi báyìí.
Ìwọ ló yẹ kí inú ẹ dùn jù mẹ́rin.
Ẹ mi sọ pé inú mi ò dùn, mo kàn try láti béèrè pé ńbo ló wà. Àbí àbá béèrè pé ńbo ló wà.
Ní sùúrù, máì ti jẹ́ àpọ́nlé jù. Aṣáà kọ́ fojú rí náà.
Kí ló ṣe yín? Ẹ fara yín balẹ̀. Ah, ah, láìpẹ́ láì jìnnà ẹ máa rí i. Ó ti send message mi sí kò máa dé. Mi ò lè fẹ́ yín guys lófo náà.
Wàláì mo fẹ́ rí.
Oh, here comes my pretty sugar honey bee. Are you okay?
Yeah, I'm good.
Good to see you.
Same here.
Here comes my darling wife, my joy, the love of my life. Ìdùnnú mi, gbogbo nǹkan tí mo ní láyé mi. Abolanle, meet my friends. And this is Sunday, this is Tolu.
Hello.
Ìyá mi, ẹ dúró bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ wá bá èmi ni máa wá. Ẹ̀yin ẹ má ti ṣe yẹn náà. See, kudos to you, our personal friend, and you are a legend.
Very much. Thank you.
Orúkọ akótiṣe sọ yẹn, congratulations.
Thank you.
Ẹ ṣé gan ma.
Nice meeting
Ẹ̀yin lẹ initiate ọ̀rẹ́ wa sí caucus wa nísìnyí. I'm really, really, really thanking God for what I've seen and what I'm seeing. Oh God, ẹ ṣé kú. Oh my God.
Ọmọlúwàbí.
Oh God.
Ṣó jayé.
Bẹ́ẹ̀ni.
In fact, àwa tí wọ́n ń pè ní àrò mẹ́ta tí kì í dọbẹ̀ nù.
Kí ni mo sọ?
Àwa gan-an ló lọ́wọ́ yìí.
Yes, sir, please come and sit down.
Yeah, a gbọ́dọ̀ máa kẹ́ ẹni báyìí.
Yeah.
Àbí kí la fẹ́ sọ báyìí?
Ẹni ọ̀wọ́ Israeli ni.
Ọmọlúwàbí.
I think you guys can now see the reason why I've waited for that long.
Reason yẹn jì ní.
Wọ́n èmi rò wípé àbá nkálẹ̀ ló máa jẹ́ fún wa mẹ́.
Gbọ́dọ̀ wá béèrè. Thousand.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká jayé, ẹ jẹ́ Ẹ jẹ́ àjayé mẹ́.
Ẹ jẹ́ àṣàyè jẹ. Ó yá.
Jayé.
Akube báńkó 2384, orí ẹ burú ni. Orí ẹ burú, kí ló ń ṣe tó?
Kí ló ń gbóná ní mọ́tò tó ń ṣọwọ́ báyìí, tó ń gbóná ní mọ́tò? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ páàkì mọ́tò yẹn tó ń ṣọwọ́ báyìí? Ṣé mo pé olórí burúkú ni ẹ́?
Olórí burúkú ni ọ̀gá.
Ọ̀gá, mò ń dé. Mọ́tò ẹ̀ ń ṣe nu mọ́tò yẹn, máa ṣàlàyé fún mọ́tò tó ti parí tẹ̀ ń tọwọ́ bọ̀, ẹ tọwọ́ bọ̀ ayé ẹ̀.
Ata fẹ́ dé na máa ń dé.
Mo fẹ́ adjust kíkì yẹn ni ọ̀gá.
À ń dé ni.
Ọ̀gá, mo ti dé, ó ti lé kánpé.
Àjọ dé ni o.
Orí ẹ burú. Kí lè ná? Lóò ti bomi síbẹ̀.
Ẹ má sọ fún mi pé ẹ tí ì ṣe mọ́tò ìtàn o.
Àǹtí pupa, a ti ṣe tán, mọ́tò yín là ń ṣe látàárọ̀.
Látàárọ̀ tí mo ti kúrò ń bí báyìí.
Ẹ a ti parí ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, a ti ṣe tán.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi kọ́kọ́rọ́ mọ́tò. Ọ̀gá yín kọ́, ọ̀gá bọ̀, kí ló dé, kí ló dé?
Bàbá Fino, bàbá ọ̀bá láti máa ládìí kí máa jẹ̀dí yé ìranù àbàṣà, ìranù àbàṣà.
Kọ́kọ́rọ́ mọ́tò mi dà? A ní kẹ́ fún mi kọ́kọ́rọ́ mi, where is my car? Ẹ fún mi kọ́kọ́rọ́ mọ́tò mi. Ó yẹ lọ́kọ̀ mọ́tò. Yẹ wọlé, wọlé, wọlé.
Kí ló máa ń ṣe inú máa ń gbé iṣẹ́?
Ọ̀gá mi ò kọrin o, mi ò mọ ní kọ́ o. Ọ̀gá àwọn ló kọrin o.
Àṣà orí burúkú tani kẹ́ wọ́n máa lé ọmọ ẹ sì ń dárú àṣà yẹn náà bí àbí.
Àwọn ni.
Sino.
Bàbá Fino.
Bàbá Fino.
Bàbá ọ̀bá láti máa ládìí.
Ọ̀gá àwọn ni o.
Ẹ ní sori burúkú, ẹ máa bọ̀ báyìí.
Ọ̀gá, ojú yín ti ń lè.
Ọ̀gá mi ò mọ ní kọ́, àwọn ni o.
Tani àfàyè gba yín?
Ẹ bá kówó jẹ.
Ọ̀gá, mo ti kúnlẹ̀, mo ti dọ̀bálẹ̀ o.
Ọ̀gá mi ò kọrin. Ọ̀gá mi ò kọrin. Ọ̀gá mi ò kọrin.
Ó mà dùn mí o. Ẹ jọ̀ọ́, Pasuma Àlàbí Pasuma, ó máa ní sórí burúkú, ó ní sórí kọ́, ó dákú wùyàn dùn.
Èmi bá mi Irọ́ ni o.
Ohun rèé, láìsí ìlú rárá, láìsí ìlú rárá, kí ẹ máa kọrin kí irun kọrin wá dùn tó yìí. Ẹ jọ̀ọ́, ẹ kọrin fún mi. Orin tẹ́ ẹ kọ yẹn, mo fẹ́ tún gbọ́ ni.
Tèmi ti dá ọ̀gá kó mi jẹ.
Mo kó yín jẹ ni, mo kó jẹ gan.
Ọ̀gá mi ò mọ ní kọ́ o.
Irọ́ ni rárá.
Wọ́n ní kò tó kọ́.
Mi lè kọ́.
Kọ́ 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 àkóyìn.
Wọ́n ní kò tún kọ́, ìwọ ló ní kọ́.
Kọ́ ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Síbò bàbá Fínò bàbá Balasi Baládì kí má jẹ̀dí yóò ìranù àbàṣà.
Ó ti tó, ti tó, ti tó. Ìwọ lòṣùpá, òun ni kòkòrò. Ṣó ti yé mi? Kòkòrò nìyẹn, òun ló ń gbégbè, ìwọ ló lórin. Olórí burúkú làwọn bí. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe gbà yìí? Ìṣòro tẹ́ ẹ ní ni pé ẹ tètè mọ tálẹ̀ǹtì yín, kò yẹ kẹ́ ìyá sí di mẹkáníìkì rárá. Sórí wo nígbà tó kọ́kọ́ mú ẹ dé, mo ti kọ́ wò ó sáà kún. Ó bá fani gbólóhùn. Àmọ́ nǹkan tí fáń sọ fún mi jọ yẹn kò fẹ́ rí rí yé mi. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ọ́ sí ni olórin ni ẹ́, ó yàtọ̀ sí Pasuma.
Ọ̀gá gẹ̀ẹ́tì ẹ̀ ṣọ́fúnà kú ọ̀gá.
Bí èèyàn bá wà láyé yìí tó ní tálẹ̀ǹtì tí ó tètè mọ̀ pé mo ní tálẹ̀ǹtì, irú wọn ò tètè lọ sókè. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin rẹ̀ ó ṣe ra wa ti wá, Ọlọ́run ti gbé kọ́ọ̀lù wa, ẹ̀yin lè wà ń kọ́wé tì í ní ìwé lórí yìí.
Ó máa tó gbé tàwa náà. Ó máa tó gbé Ó máa tó gbé kọ́ọ̀lù wa.
láìpẹ́.
Ẹ farabalẹ̀, kọ́wé tilẹ̀ wa, ẹgbọ́n náà sọ̀rọ̀ ẹni ẹ fẹ́ kọrin. Má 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 ná má ná má gbà tí yín jẹ́.
Ọ̀gá tí ń bínú.
Ẹ̀yin fẹ́ lé kọ́sítọ́mà fẹ́ mi nítorí pé ẹ̀yin ti rí pé àfihàn tó wá ṣe mọ́tò.
Kò ń ṣe òṣà, ó kàn pupa ni o. Mo mọ̀ délédélé o.
The next tó yẹ kẹ́yìn ṣe ni pé Fino.
Bàbá Ibo.
Ayé yín ti bàjẹ́.
Ayé wọn ti bàjẹ́ pátápátá, kì í ṣe ẹ̀bí wọn. Ayé tá ti fi gbà wọn ni. Tó fẹ́ pa àfirú àyè lè gbà yẹn, èyàn á wá síbí, èyàn á wà ń bí, ẹ máa kọrú orin yẹn tọ́gàdẹ̀ wà ń bí àbí.
Ọ̀gá yé ikú rẹ̀ o, ṣàkóso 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 ṣàkóso.
Símò tó bá bí jẹ́ ìdílé tó bá tí jẹ́ lọ́wọ́ kọ́sítọ́mà tẹ́mi.
Ikú rẹ̀ o, ẹjẹ òkú ni, ẹjẹ òkú rẹ̀ kó bá mi, ẹjẹ òkú rẹ̀ kó bá mi, ẹjẹ òkú rẹ̀, ẹjẹ òkú ni, ẹjẹ òkú ni. Ikú rẹ̀ o, ìlànà ìtajà o.
Àwọn ẹ̀sìn méjì. Ọ̀gá mi ò kọ́ ni. Yẹ́ mo dáná, mo kú.
Ṣé wò kún
Ọ̀gá mi ò kọ́ ni o. Ọ̀gá mi ò mọ́ nìkan.
Àti ọjọ́ tó ti mú ẹ wá, mo ti mọ̀ kó má gbà bọ̀dẹ̀ fún mi.
Ọ̀gá mi ò kọ́ ní rí.
Ṣìnáàpù méje ni mo gbà lọ́jọ́ tí mo sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Mọ́mí àti dáàdì ẹ gbà ó sùn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni ọ̀gá. Ọ̀gá mi ò mọ́ nìkan. Mi ò pè sí mò ní láyé mi sí mò.
Hello? Dàpọ̀. Èmi ni. Ibo ló wà? Mo ní ibo ló wà? No, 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 no. Ilé ẹ̀ ni mo wà yìí. O ò sílé. Wọ́n dẹ̀ ló ti jáde. Wọ́n ló tún ti gbá geography ẹsẹ̀ lọ bó ṣe máa ń lọ. Kí ló ń ṣe é gan-an, Dàpọ̀? Tell me. Tell me. Gbogbo ariwo ni mò ń gbọ́ mẹ́yẹn, mo dẹ̀ ariwo obìnrin ló pọ̀ jù ń bẹ̀ yẹn. Kí ló ń wá káàkiri gan? Mo ní kó mú ìyàwó wálé, ó mú ìyàwó wálé. Dúró, kí ni problem? Ṣé o rò yí pé ò ń dọmọdé sí ni àbí báwo? Ha. Wo no, mi fẹ́ gbọ́ gbogbo ewu tó ń kí ẹ̀ ń ṣe tèmi. Na gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ṣe àwọn fọmọ wọn, oníwà ń ṣe ẹlẹ́yìn ṣe, èmi ń kọ́. Tí kì í dẹ̀ ṣe pé mi ò ní ẹ lọ́wọ́. Mi ò fẹ́ gbọ́. Now jẹ́ kí n fún ẹ ní last warning. When next ní bá máa fojú mi rí ẹ báyìí, kí n rí ìwọ àti ìyàwó tó fẹ́ fẹ́ ni, full stop. Jẹ́ ká lọ.
Ọ̀rẹ́, ìwọ ọjà bọ́ síbí báyìí. Ah! Hey. Ọmọ, mo love bọ̀bọ̀ Dàpọ̀ yẹn. Kò ń ṣe kékeré. You need to see this guy. Bọ̀bọ̀ yẹn handsome, like he's tall, ó ní pink lips, ó ní sexy eyes. Àti gbogbo nǹkan ara bọ̀bọ̀ yẹn ló wù mí. Tí bá ń wò ó bá rí mi máa ń dàrú ni. Ìfẹ́ bọ̀bọ̀ yẹn ti fẹ́ yí mi lórí. Ṣorí tó propose sí mi báyìí, mi ò tiẹ̀ jẹ́ kó sọ lẹ́ẹ̀mejì kí n tó dá lóhùn lẹ́ẹ̀mẹ́ta. Torí mo rò pé tí bọ̀bọ̀ bá fi lè bọ́ ọmọ mi lọ́wọ́ pẹ́rẹ́.
Ah, ah, Bọ́lá, ọwọ́ ọkùnrin ló ń sọ ló ń dùn lẹ́nu ẹ̀ bí ẹni tó ń láyin tó ń lá ṣúgà báyìí. Jọ dúró ná, níbo ló fi Túndé sí? Àbí Túndé ò túmọ̀ ṣe mọ́ ni?
Ẹ máa gbọ́rọ̀ tí Júmi sọ. Ó fọ́ nìkan ṣá. Túndé, Túndé ńlẹ̀ ẹlẹ́ǹbí báyìí. Túndé, ó fẹ́ máa fi Túndé wé Dàpọ̀. Ó fẹ́ máa fi ikú, ó fẹ́ máa fi wé oorun. Kò jọra wọn mà ní. Small boy ni Túndé. Ṣorí wà àwọn Túndé yẹn, èèyàn kàn máa ń ní wọn sẹ́gbẹ̀ẹ́ torí ọjọ́ tílẹ̀ bá dáa. Ṣùgbọ́n kéèyàn máa pè ibi sùn ó yẹ kó understand now. But ṣorí Dàpọ̀ ń tiẹ̀, big guy ni Dàpọ̀. Dàpọ̀ gangan ni the main thing. Ọ̀rọ̀ ẹ̀ náà ń sọ ń gbòòrò. Ó yẹ kó yí ẹ ju mi sọ lọ.
Ẹ but lover girl, níbo lẹ fẹ́ fi Mr. Gbadé sí báyìí?
Oh, Mr. Gbadé, Mr. Gbadé, big daddy làwọn yẹn. Ṣòro àwọn yẹn tí wọn, èèyàn máa ń ní wọn torí ọjọ́ tó bá broke. ATM ni wọ́n, wà kàn pè wọ́n, wà insert card ẹ̀, owó á dẹ̀ jáde, ó ṣàmọ̀ tí wọ́n àwọn oníṣẹ́ méjì jowó lọ, ó yẹ kó ti yé ẹ̀ náà.
Kárí ọmọ mi.
Ah, ṣorí ìwọ títí ó ń bá sọ̀rọ̀, ẹ̀yin méjèèjì ẹ kàn sùn síbì kan náà, ẹ kọrí síbì kan náà, á tẹ̀yìn méjèèjì ṣó ti gbọ́ mi lọ́rọ̀ bá yín sọ.
Ìyá wa, ẹ wo, ẹ fọ ọmọ mi lẹ̀, ọmọ mi jayé orí ẹ .com, time ẹ ló wà o, ò nílò time èèyàn mọ́ tiẹ̀, wọn ò dẹ̀ nílò tiẹ̀ mọ́ time wọn, jayé orí ẹ.
Hey, Bọ́lá, ṣé irú life tó ṣàfẹ́ máa live lélẹ́yìí? Ah, àánú ẹ̀ ṣe mí, á pẹ́ kó tó yí ẹ.
Ẹ bọ̀ ojú mi, kí ni problem ẹ? Ẹ tí bá ní boyfriend 10, ìwọ náà dẹ̀ ní 20, ṣe bó ní tiẹ̀ kò lè read me ta.
Oúnjẹ.
Báwo ẹ kò jẹ́ jóná o.
Èké is my hobby.
Ṣé kí n má lọ lé mọ́ ni? Mo sọ fún ẹ, mo ní mo ṣì máa yà ní supermarket. Supermarket mo dá gbére náà. Ṣo fẹ́ kó máa fura sí mi ni?
Ìgbà wo ló dé tó fẹ́ máa lọ báyìí? Ìgbà wo ló dé?
Ẹ̀yin ọkùnrin ṣá, mo ti lu more than 2 hours ní yàrá pẹ̀lú ẹ̀ǹbẹ̀ yẹn. Tẹ́ bá ti rí nǹkan báyìí, bí kẹ́ jẹ́ gbogbo ìtàn lẹ́ẹ̀kan náà ló máa ṣe yín.
Ah, jẹ́ kí n jẹ́ tán, jẹ́ kí n jẹ nǹkan tí máa jẹ, mi ìfẹ́ kó bá mi jẹ́ náà ni.
Wọ́n bẹ̀ jẹ́ kí ni oúnjẹ olóúnjẹ náà kan ló ń jẹ.
Fi yẹn lẹ, story for the gods nìyẹn.
Ẹ kọ́ oúnjẹ yín, ó jẹ́ àmọ́ lọ́jà yín Ẹ̀ a máa ríra lọ́tún là ṣe ti wà.
So promise. Love you, eh?
Sọ̀nà ẹ̀pá, kí ló ń ṣẹlẹ̀? Máyé. Wá ṣe mo wà lè.
Ìṣòro ẹ Bọ́lá tó introduce wa, mo rí òun àti ọkùnrin tí wọ́n jọ jáde ní ibi tí èmi náà sáré lọ rí èèyàn níbẹ̀.
Àní ibi tó ti jọ jáde yẹn kò ń ṣe ibi tí mo expect tó dáa láti rírú ẹ̀ rárá rárá.
Kò possible now. Supermarket ló lóun lọ nígbà tí ò dágbére pé òun lọ sótẹ́ ìwé làbọ̀ rí pẹ̀lú ọkùnrin.
Ah, kí ló ibi òun ṣe supermarket o.
Ṣe oṣù ẹ̀ tó lórí ṣá?
Ṣé mo ó tún surprise mi, mo ní láti wò pé àbóhùn ni àbóhùn kọ́, but at the end of the day òun ní now. Kò ṣe irú mood tó yẹ kí n bá nìyẹn, kò dáa rárá rárá.
Bọ́lá tèmi. Bọ́lá mi.
Good, yeah, good.
Ok, mo ti gbọ́. Mo ti gbọ́, o ṣe pàdé mi, o ṣe. Àádìlé wa bá mi, o ṣe.
Okay.
Bọ́lá mi. Ah, báwo ló ṣe fẹ́ possible? Supermarket. Ọkùnrin. Bọ́lá. Ah. Mo wà lókè ń bí báyìí.
Oh, okay then. Ẹ kú ilé o. How are you, my love? Ah, how are you? Ṣé o miss me jù?
Ìgbà tó kúrò ní supermarket bọ̀ ló wà?
Mi ò lọ sí anywhere. Bí mo yẹ kúrò supermarket, mo ń bọ̀ ní street ni.
Bọ́láńlé, ta ló wá bẹ̀ ní supermarket?
Kò sí nǹkan tó wá bá mi aside from one of the cashier tí mò ń béèrè ní product kan lọ́wọ́ ẹ̀.
Kí ló dé tí mo wá ń pè ẹ́ tó gbé fóònù ẹ̀?
Oh, sweetie, I'm so very sorry about that. Mo ti wà nínú taxi kan, mo kàn ní kí n gbé fóònù kí n pè é ni mo rí pé fóònù mi méjèèjì ti kú. Má bínú ọkọ mi, jọ̀ọ́.
Bọ́láńlé, ta ló wá drop ẹ sílé?
But baby, mo sọ fún ẹ sìn pé taxi ló wá drop me. Taxi mo wọ̀ wá. But baby, what's happening? Kí ló dé?
Baby, you know I love you so much.
I love you more.
Please, I beg you, má hurt me now. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Baby, I can never hurt you and I won't ever do what you want to do to me.
See, if there's anything you want me to know, just tell me. Kò ní change nǹkan kan rárá. Please, I beg you.
But sweetie, if there is anything I want you to know, mo máa ti sọ fún ẹ from day one. Kí ló ṣẹlẹ̀ now? You're scaring me.
Don't do what I won't do.
I will never do what you want to do.
I love you.
I love you more and I don't want to ever lose you too.
Thank you so much.
Thank you. Ṣó ti jẹun?
Mo ti jẹun.
Okay, jẹ́ kí n sáré bẹ́ẹ̀ ṣe dinner, okay?
Tí ẹ gbọ́, ṣé àkàn ó lè kàn dáa dúró wa jókòó síbi ni kó gbé drink síwájú wa. Èmi ò ní mú tí ò bá débi o. And come to think of it, kí irú ọmọ kékeré yìí ní nǹkan tó tó yìí, kó má tiẹ̀ sí pé ó mú ọ̀rá dání àtọ̀rájọ́ náà fọwọ́ kọ́ra wọn lọ́rùn kankan ṣe wẹ́n wẹ́n bó ṣe ń ṣe wẹ́n ẹnu lé wa láti jọ ìpàdé sọ
Big man, àtẹnumọ́ ẹ̀ gan pọ̀. Ah ah. Akùnrin ilẹ̀ mẹ́ ń jẹ́ ó jayé mẹ́.
Má máa sọ fún pàtẹnumọ́ pọ̀ bọ̀bọ̀ yìí. A lè máa rẹ́rìn káwọn máa bá a sọ àti tẹnumọ́ kínní láti jọ ó yẹ kó gbọ́.
La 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 hey hey la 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 la.
Àṣírí.
Pararara pa pa para pa pa.
Ṣé wọ́n tún ti gbowó wà ní?
Ilé ìjòwò lọ pàdé mi.
Lẹ́lẹ́yìn tínú ẹ̀ ń tó jùlọ tó jọ, jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀.
Oh yes, because soon and very soon, I'm going to become a responsible man.
So tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé ó wà responsible rárá.
Ẹ wo tiẹ̀, big man.
Ó fi gbogbo yẹn lẹ́jọ́ ẹjọ́ ló fẹ́ rò wọ́n ló máa yẹn káàkiri. Nǹkan tí mò ń try láti sọ fún yín ni ó pé láìpẹ́ láì jìnnà, tẹ́ bá fẹ́ pè mí àti Bọ́lá, ẹ máa pè wá ní Mr and Mrs. Èmi àti Bọ́lá, tẹ́ bá fẹ́ pè wá, ẹ máa pè wá ní Mr and Mrs.
Honestly, ó yẹ kí n bá ẹ rẹ́rìn, ó yẹ kí n bá ẹ kọrin yẹn ní ṣá.
Ẹ rí pé ó yẹ kẹ́ congratulate me.
Ogun iṣẹ́ nìyẹn.
Ìwọ ló mogun tó ń jà ẹ̀ tó ń sọ pé ó ṣẹ́.
Yeah, èèyàn ò gbúdọ̀ dárú ọjọ́ yẹn mẹ́ kí inú ẹ má dùn mẹ́. Bó pàdé mi máa jáyé lọ mẹ́.
Bá ṣe ẹ ṣe ẹ bá ẹ kí mi kú oríire o. Ẹ ṣe o, ẹ ṣe o,
Ah, yeah, jẹ́ kó jáyé mẹ́.
Celebration ni.
ẹ ṣe o.
Yes, ta nìyẹn? Bọ̀dá Túndé.
Jimmy lè alpha. Jọ̀ọ́, ṣé mo bá Bọ́lá ní?
Bọ́lá. Bọ́lá ò sí nílé.
Kò lọ síbi tó ń lọ fún ẹ.
Bóun ṣe máa ń rìnrìn tiẹ̀ kiri tí kì í dágbére nìyẹn o.
Ok, tó bá dé, sọ pé mo bẹ̀rẹ̀.
Bọ̀dá Túndé, ẹ wà. Kí ló tiẹ̀ máa ń ṣe yín gan-an náà? Àfojúsọ, àfarasọ, fìlà máa wò bẹ̀lẹ̀ dé ní tiyín.
Ọ̀rọ̀ yóò yé mi.
Kò yé yín bíi ti báwo. Ah ah, ẹ jẹ́ kó yé yín náà.
Wait, wait a minute. Ó yẹ kó mọ̀ pé ọkọ rẹ̀ ni mo jẹ́ náà.
À ń so, ṣe rí lè òun ló kéré jù nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé ń sìn. Kò sí nǹkan tó ju òrìrì ṣe ti gbọ́, ẹ máa gbà bẹ́ẹ̀ ni ṣe ti gbọ́, ẹ gbàgbé. Ẹ wá.
Ẹ but ọkọ rẹ̀ ni mo jẹ́ ẹ́.
Ọkọ rẹ.
Tí tó rẹ̀ bá wọlé.
Yeah, baby. Mo ti ṣetán, mo ti fẹ́ máa lọ.
Ṣé ló dàbí ẹni pé kò máa lọ?
Ah ah, látàlẹ́ àná. Ẹ jẹ́ máa lọ.
Látàlẹ́ àná mélòó náà la ṣe?
Èyí tá a ṣe yẹn gan ló ń jọ.
Èèyàn kì í like láti fi nǹkan tó bá dùn sílẹ̀.
Oh, ẹ wò.
Èèyàn fi tó bá dùn sílẹ̀.
Ẹ má bínú, ẹ fi ilé ilé. Ẹ fi ilé ilé ọjọ́ mi wà rẹ̀, a tún máa ríra láìpẹ́ náà.
Mi ní fẹ́ filẹ̀ o. Mi ní fẹ́ filẹ̀ o. You see, ká má purọ́ ká má jalè. I mean, ó jọ mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ni máa ń jọ ẹ̀.
But this time around, èmi ni mo gbé first.
Mo true too well.
Àbí kẹ́ ya gbà fọ́gà yín this time around. That reminds me. Lest I forget. Baby, ṣé mọ̀ pé trip Dubai tí mo sọ fún yín yẹn mi ní pẹ́ lọ.
Dubai, right?
Yes.
Sugar, ayin ló fẹ́ dálẹ̀ fún mi yẹn o.
Àyùn tó kí nìyẹn.
Ayin ló fẹ́ dálẹ̀ fún mi for how long? Eh? Ló fẹ́ lọ jókòó sọ́hun yẹn.
Mi ò ní pẹ́.
Báwo ni mi ṣe ní síkì ńgbà tí n bá rí for God's sake?
Bọ̀dé, ó yẹ kó mọ̀ pé fún business náà ni, iṣẹ́ náà mo fẹ́ lọ ṣe.
Kò lè o, kò lè rárá tọ̀. Tó bá ti pẹ́ jù máa tẹ ọkọ̀ létí máa bá. So simple as that.
That's my baby. Mo ti ẹ̀ trust ẹ. Ẹ má worry, èmi ò ní pẹ́.
I hope so.
Báwo wà ní ọ̀rọ̀ owó tẹ́ fẹ́ fún mi?
Oh, small nìyẹn. Account details ẹ wà lọ́dọ̀ mi náà. Màá send ẹ sí ẹ.
That's my baby.
Èyí tó máa tú ẹ, tó bá dẹ̀ dán, tí o bá ti need more, call me, I'll do that.
That's my. Thank you, baby.
All right, darling.
Thank you. Thank you. So, let me be on my way. Kí n tètè máa lọ.
Take good care of yourself.
All right, and I try can rest properly.
Be careful ní Dubai yẹn o.
Oh, you can trust me.
Be careful. Anyway, mo ní mirror kan létí mo fi máa ń wò.
Okay.
Màá mọ movement ẹ.
Well, you should trust me. All right, sweetheart.
All right then.
Bye-bye. Love you.
Bye. Love you too. Mwah. Okay then. Ah, má jẹ́ pa mí. Ìjọ mi jọkújọ. Irọ́ dá.
Time ti lọ.
Látàárọ̀ kò sí time.
Ó ti gbéyàn.
Àárín mi ọ̀.
Bàbá balasi baladi kí máa jẹ̀dí. Yé ìranù àbàṣà ìranù àbàṣà ìranù.
Sẹ́ẹ̀tà láyé wa ẹ pẹ̀lẹ́ ẹ tá o.
Lórí ibu ni wọn.
Ṣé ajébugbájẹ.
Kí ló ń ṣàwọn òpònú yìí ná? Ẹ kàn dàgbẹ́ ní làǹkàyè.
Àbọ̀ lórí burúkú ni ẹ. Níwọ̀ pankéèkì pankéèkì ò ń sọ̀rọ̀ sí mi. Èmi Símò ẹ má lọ sórí burúkú pẹ̀lú mi o.
Wọ́n tiẹ̀ lè ṣe é.
Tí n bá lù yín bí kẹ́ ẹ tó pé babaláwo kẹ́ ẹ tó pàfà adáhùn ṣe débí àti báyé yín jẹ́.
Uncle, kí ló ṣẹlẹ̀?
Tí iná fi gbé yín.
Sábẹ́ ń gọ́ ni.
Àbí táyà fi gan mọ́ná.
Má bínú.
Ẹ̀yin lè máa rọ́rọ̀ bínú.
Kí ni máa ṣe iná olórí? Yẹ́ yẹ́.
Kí ló fẹ́ ṣe? Jọ̀ọ́ torí Ọlọ́run kí ló fẹ́ ṣe? Ṣé mi lè fẹ́ sọ? Ó gbá mi létí.
Ah, what nonsense!
Ṣọ̀pọ̀nà ayílálà. Orí burúkú ti lẹ̀kì máa wọ eléyìí lẹ́ni o. Ẹ ṣe orí burúkú lẹ́ni. Orí burúkú bá yín o, èmi máa bá yé yín jẹ́. Yé! Máa bá ti yín jẹ́. Èmi sí mọ̀.
Àwa olórí olóṣó.
Mo ní ẹ fi sílẹ̀ jẹ́yé bá sọ torí tẹ́ bá sọ tìtì kò ní gbọ́.
Ọ̀gá ẹ̀kúṣẹ́.
Fún mi ní 15. Torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló yẹ ká fi ṣàkàwé. Nítorí agídí ọkàn ni wọ́n fi ná bọ̀dá kan pa.
Ọ̀gá kílẹ̀ pé.
15. Ọ̀gá wọ́n lọ o. Torí tẹ́ bá fi sílẹ̀. Mo ní ẹ fi sílẹ̀ jẹ́yé bá sọ.
Ọ̀gá olójú méjì àbólójú kan.
Ó ti ṣe é ṣe. Ó dágbára o.
Ṣé kò tí mo ní kó bá mọ́ ẹ?
No, mo ní ṣé
olójú tí mo ní kó bá mọ́ ẹ?
Ẹ káàárọ̀ ọ̀gá. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ọ̀gá mi.
Àwa rí. Ọ̀gá.
Àwa là ń kí yín.
Símò àtẹ̀jẹ́ òkú.
Àtẹ̀jẹ́ òkú. Àwa rè àwa rè Àwa rè àwa rè.
ibi láwà. Àwa rè.
Kí lọ̀gá ń wá? Àwa rè. Ọ̀gá. Ọ̀gá ẹ káàárọ̀. Èmi rè.
Ọ̀gá ṣe.
Ọ̀gá kékeré.
10 ti lu bíi 10:30.
10:30.
Wàá gọ ọwọ́ rẹ. Kò láago ọ̀gá.
Kí n láago.
Ah, Simo, ayé ẹ ti bàjẹ́ 12:30.
Yé ọ̀gá 12:30 ti lù.
Àbúrò orí nǹkan.
Apẹ́ o. 12:30. Ah, apẹ́ apẹ́ ẹ má bínú ọ̀gá.
Èmi ò wá mọ̀gbà tí o kúrò ní Kòròdú tó lọ ń gbé ní Lẹ́kì. Ó wá fẹsẹ̀ rìn bọ̀ láti Lẹ́kì. Wo bí èèyàn jí dáago 4 òru kó o ní fẹ́ fẹsẹ̀ rìn láti Lẹ́kì dé Kòròdú bí 3 òru òru ò lè débí.
Ọ̀gá ṣe rí ẹ mọ ohun tó dé, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Bàbá Ṣakiru ló wá kí wa lánàá, òun ló gbé wa lọ síbi omi kan báyìí.
Ajá.
Omi yẹn tóbi.
Ajá.
Kò ń ṣajá.
Ajá ajá ajá.
Ẹhẹn, ibẹ̀ náà ni ọ̀gá. Ẹ wò ṣe rí ibẹ̀ yẹn, ayé ńlá ni. Ọ̀gá bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ jẹja, wọ́n máa mú báyìí fún yín nínú omi ni.
Omi.
Ẹ wọ́n máa wá sí ọ̀gá. Olórí burúkú lè jí òkú o. Ẹ jí òkú ń jẹja.
Síbò ẹja òkú ó fa ẹja.
Nínú omi.
Omi.
Inú omi.
Ó fà létí ọ̀sà ìlàjà.
Nínú omi. Ọ̀gá dàmọ̀ ọ̀gá yìí.
Wọ́n já sí.
Ẹ mọ nǹkan. Ṣé rí nílé ayé tí yàn wá yìí? Tíyàn bá tètè ṣàkíyèsí ara ẹ, ó máa ń dáa gan.
Bẹ́ẹ̀ni ọ̀gá.
Ẹ wo ìyẹn lè fọjọ́ 3 kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kó ṣe freedom.
Bẹ́ẹ̀ni ọ̀gá.
Ilé ayé láti bá.
Bẹ́ẹ̀ni ọ̀gá.
Bó mọṣẹ́ bó mọṣẹ́.
Bẹ́ẹ̀ni ọ̀gá.
Ẹ ìwọ ti mọṣẹ́. Ẹ ṣèbí lọ́jọ́ kìíní àná tí Àlàbí Pàṣúmà gbére ń jẹ wá síbi ìwọ ló ṣe.
Kò ṣiṣẹ́. Kò ṣiṣẹ́. Mo máa padà tún mọ̀.
Àìwọ ló ṣe kò ṣiṣẹ́ ni. O kò rí ṣe ni. O ò lè mọṣẹ́ láyé. Ẹ wo bí ẹ̀yin méjì ẹ ti ṣe freedom.
Òun àbẹ́mi.
Ẹ kú oríire, congratulations.
Àwọn méjèèjì.
Congratulations.
Ọ̀gá ẹ má bínú.
Ẹ kú oríire.
Níbi tá a dé yìí, àsìkò àti jẹ́wọ́ rèé o.
Ọ̀gá ni ọmọ ọlọ́lẹ́ kí n
Mo ní kí ẹ máa lọlé ti ṣe freedom.
Ẹ jẹ́ ń jẹ́wọ́ ọ̀gá, ẹ jẹ́ ń jẹ́wọ́. Ẹ̀bà ya báńkì ni o. Ọ̀dọ̀ ya báńkì là pẹ́ sí láàárọ̀ yìí. Ẹ̀bà ya báńkì rè dálẹ̀ o. Ẹ̀bà ya báńkì là jẹ láàárọ̀ yìí. Àjẹyó. Bá a ṣe jẹ̀bà ya báńkì tán mú sí, mo bá sùn lọ.
Síbò ìwọ jẹ ẹ̀bà.
Ọ̀gá, mo ń jẹ̀bà gidi.
Ó wá gbàgbé sùn sídìí ẹ̀bà.
Ẹ̀bà bẹ́ẹ̀ bá jẹ̀bà ọ̀gá. Ìṣọwọ́ yẹn fi máa sùn òní dáa.
Ogun rèé vitamin.
Ọ̀gá, ìṣọwọ́ yẹn fi máa sùn. Ọ̀gá tí jẹ̀bà rí.
Kò ní dáa fún ẹ. Èmi ló ń sọ pé ọ̀gá ti jẹ̀bà rí. Èmi ló ń lo ẹ̀dà ọ̀rọ̀ fún ológa ti jẹ̀bà rí.
Òun ló sọ bẹ́ẹ̀ o.
Kò ń ṣe èbú.
Àti ẹ ta.
Ọ̀gá ìgbà.
Símù ẹ máa lọ ilé ẹ ti mọṣẹ́.
Ọ̀gá iṣẹ́ sùúrù ẹ̀jọ̀.
Mo ní kí ẹ máa lọ ilé ẹ ti mọṣẹ́ àbẹ́jà.
Sùúrù ojú yìí.
Àbáyé yìí fẹ́ bàjẹ́. Tí ẹ bá mínú bíbí tí bá ṣàyín lábàá lórí. Kí má bínú.
Ẹ jọ̀wọ́.
Kí wo ló máa sọ ìgbà tí inú burúkú máa bí mi? Gbogbo ìgbà kí ìgbà tí inú burúkú bá ti ń bí mi, èṣù ti wọnú mi. Mo ti gbéṣù mi.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ayé máa bàjẹ́ ni. Mo ṣe ń bá ìsọ̀rọ̀ ìgbà náà.
Ọ̀gá
Ọ̀gá ni ọmọ lọlé kí n dàgbà kékeré.
Tí ẹ bá máa gbẹ ìgbó tí n bá máa dáríjì yín. Ìwọ tí mò ń wò yìí wàá jẹ igba 38.
Ọ̀gá 15 àti 8.
Dákẹ́.
Wàá jẹ 40.
Kò tí ẹ pọ̀.
Àbọ̀dọ̀ burúkú ni ẹ́, orun òsì wọ́n ló ń sùn.
O ti jẹ gbára ẹ. Èmi ni wọ́n ń ṣe eré Yorùbá fún.
Ọ̀gá ẹjẹ́ mọ̀ lọ́lé ń dọ̀gá kékeré.
Ayé ẹ ti bàjẹ́.
Àdìgbò! Àdìgbò!
Wọ́n ló dé kẹ́yìn ibiṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni ọ̀gá. Mo sínú ẹ̀.
Junior mi sínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
O ti dọ̀gá wọn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Wàá nà wọ́n lé ní lọ sẹ́yìn wọn.
Ogóòdìrè.
Má lọ sẹ́yìn wọn.
Ogóòdìrè.
Olórí burúkú làdìgbò.
Congratulations. Àwọn ọ̀gá dá lójú mi.
Àdìgbò àbọ̀dọ̀ burúkú. Àdìgbò! Àdìgbò nínú mi bá o. Yé Àdìgbò!
Àwọn ọ̀gá
Ọ̀gá ọ̀gá olórí burúkú làwọn ọmọ yìí o.
Ọ̀gá dá lójú mi.
Kí ló sọ? Buhari ṣẹ̀ ni. Òun tó ń takúrẹ̀. Wọ́n ṣẹ̀. Òun takúrẹ̀ ṣẹ̀. Yé ọ̀gá àmàlẹ́ yìí. Àmà àmà.
Sheriff, wo wo wo, yẹn sọ fún ẹ, o ò lè máa sọ̀rọ̀ business bẹ́ẹ̀ yẹn. O ò lè máa sọ̀rọ̀ business bẹ́ẹ̀. Do you realize how much láti kó lórí business yẹn? No, wọ́n náà try láti understand me. Owó ta kó lórí kíní pọ̀. Ṣé ká filẹ̀ kó waste bẹ́ẹ̀ ni? No, it's never done. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn rárá o. Jẹ́ kí n sọ, jẹ́ kí n sọ. Ó dà, ìwọ náà gbọ́. Ó dà, alright, ibo ló wà? Ok, màá bẹ̀ ń sìn. Màá bẹ̀ straight away ń sìn. Yeah. Tí màá kú bẹ́ẹ̀, màá lọ bí tí mo lọ. Màá bẹ̀, right.
Ah, wo ọ̀rẹ́, bí bùkẹ́ tó bùkẹ́ diwọ́ ikọ̀ ní yọ̀tọ̀ so. Wíwá tèmi wá yìí, mo ní wá sọ fún ọ ni o, èmi ò lọ bí iṣẹ́ mọ́ o. Wàhálà yìí pọ̀ o. Gbogbo iṣẹ́ náà láti bí ọdún bíi 8, ọmọ pé mo bá wọn bẹ̀ ni, n ò mọ̀ dò. Bóyá ọ̀gá ngan, bóyá ń lò ràwọ̀ wa gan ni Ọlọ́run ló yí. Ẹ wo ni ọ̀gá ń sanra ọmọọṣẹ́ ń rù tí ó ò fura ni. Ṣé ìwọ kọ́ mò ń bá wí ni?
Oríṣiríṣi. Mo mọ̀ ọmọ máa dá ẹ lóhùn ni.
Orí ẹ ò dáa.
Ọ sórí bẹ́ẹ̀ mi ṣe dúró yìí, bí mo ṣe jókòó yìí, inú ń bí mi.
Kí ló dé?
Ah, inú ń bí mi gidi gan ni o. Àmọ́ olórí burúkú ni ẹ. Gbogbo nǹkan yìí ń bá ti ń rò láyé pátá ló máa máa wá sọ́kàn ẹ. Bí mo ṣe jókòó yìí, ìgbà mo rí ẹ, ìgbà mo rí ẹ tó yọ bí ẹni lọ kórè kọlá. Mo rò pé wọ́n yóò lọ bí iṣẹ́ ni. Mo fẹ́ bínú, mo rò ohun tó ń bí mi inú ni pé mo rò pé ó máa pè mí pé já máa lọ bí iṣẹ́. Àmọ́ ń bò wá sọ̀rọ̀, inú mi wá yọ, ọkàn mi balẹ̀ pé àṣọ olórí burúkú àbúrò wèrè rè, gbogbo bá ti ń rò ló ń rò. Ẹbí ó yá wèrè.
Kò ní yí ọ.
Ó yá wèrè.
Kò ní yí ọ. Ṣé èmi ló lórí burúkú?
Wo mi ń lọ bí iṣẹ́ mọ́.
Èmi náà lọ.
Báyìí olórí burúkú ọ̀gá rébété kò ní dá fún wọn bí tán wà, àwọn olórí burúkú ni wọn. Tó bá ń bọ̀ mí ní ìdákẹ́ torí mo ti mí ní wọn. Sórí ikùn wọn dé ń gbé yẹn, àtòrí wọn rí gidi yẹn bí ẹ̀gbọ́n ọ̀rọ̀ tí ń bá mú wọn wo wọn kìlò ní mi ń gba erí, mo máa ń wò pọ́rẹ́ mi ní ẹni tí ń bá gbá ẹni kan ikú rè.
Àṣọ lórí burúkú ara ẹ̀ tó kọlà sóhun, àsọ̀rọ̀ burúkú náà ń bẹ lẹ́nu ẹ̀.
Ó ń bẹ lẹ́nu mi o.
Èmi 1 kilo.
Sórí.
Èmi ni máa tàn ẹ́ pa.
Sórí ní báyìí kí ló fẹ́ ká ṣe?
Èrò tẹ́mi mú wá rèé. N tá fi mọ̀ jókòó léhùn nígbà tá a ti jọ pinnu pa àṣìṣe mọ́, ṣé a lè lọ mọ́ tẹ̀lé àwọn bíríkìlìà?
A yìí mọ̀ ṣe lébọ̀ lẹ́yìn wọn. Bó ṣe 1,000 a mọ̀ rí lójoojúmọ́. Ọ̀gá ìkó fún wa tó 1,000 náà. Bí ẹ pé ń lòrà wọ wa ni.
Ẹ jẹ́ òkú aṣọ lọ́pọlọ. Olórí burúkú ni ẹ bó ṣe ń kò mọ́ o. Bíríkìlà ló fẹ́ nu pé yóò fi dá lálẹ́ gàràrà. Bíríkìlà yìí bàbá Sùmọ́nù ṣe lókè ọjà tó ṣe títí tẹ̀yìn ẹ̀gọ́ báyìí. Bíríkìlà tẹ̀yìn ẹ̀gọ́ báyìí lóní káwa máa ṣe ṣé nítorí pé bọ́dí ẹ̀ sì fáyìn ó sì gùn régé. Bó o bá ṣe bíríkìlà àfọ̀jọ́ 2 fọ́sẹ̀ 2 wò ó ejì òkú ó ní ṣe é rí.
Ṣé torí ẹ̀ ló lórí burúkú ara ẹ fi wọ́n lépè. Ọ̀dà Àmọ̀ràn tí mo mú àwọn ọ̀dà àbí.
ó ní kúre. Kò dáa.
Tó gbà kan sí.
Kò ń ṣàmọ̀ràn gidi.
Sọ mọ̀ pé ìwọ ń sọ Ẹ̀gbá, èmi ń sọ Ọ̀ṣun.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí wàhálà, a lọ mọ̀ sí rí orí ìtàgé.
Tíátà. Àwọn ìṣeré orí ìtàgé. Olórí burúkú ni bọ̀bọ̀ yìí.
Kò tún dáa.
Ó ti mèrò mi jù sórí tí n bá dúró báyìí. Ìyá kú lé o tẹ́ńtẹ́rì tí kẹ́ńkẹ́ tí ń kẹ́rì tí kẹ́ńkẹ́. Mo mọ̀ ọjọ́ bí olórí burúkú tí n bá jó tán máa túnjó wọlé máa túnjó wọlé máa túnjó wọlé báyìí. Àbí yẹn kọ́?
Àṣé olórí burúkú ara ẹ.
Ọ̀rẹ́ mi ìyẹn dáa.
Mo rí pọ́ lẹ́bùn.
Ìyẹn dáa.
Ìyẹn dáa.
Ìyẹn dáa.
Mo fẹ́ sọ nǹkan kan fún ọ sí ọ gbàgbọ́.
Ẹ kí ni?
Ọ gbà. Sọ mọ̀ pé níbi iṣẹ́ wa lọ́hùn wọ lọ̀gá. Ibi tí mo fẹ́ mú ọ lọ yèmí lọ gẹ́ ẹ sọ gbà.
Mi gbà.
Ọ gbà.
Ó kéré sí mi gan.
Kò sí wàhálà. Èmi ń lọ sọ́dọ̀ Quadri Ahmed ìwé kọ́kọ́ tí mo ń dìrẹ́ ti wọn. Owó ẹ̀ ní ti kọ́sẹ̀.
Bàbá rẹ bẹ́tẹ̀ yẹn. Abolóṣì ni ẹ. Ṣé o rò pé mi mọ ni yìí tó ń gbé ṣàwò? Ní ṣàwò lọ́dọ̀ ìyá àbù. Olórí burúkú.
Kò sí wàhálà.
Mo mọ̀ ju ẹ lọ.
Ọmọ bẹ̀.
Mo ti dọ̀gá ẹ báyìí.
Ibi báyìí ọ̀gá wọn ni ẹ wò wọ́n máa wá wọn jáde, ọ̀gá wọn wà ní.
Olórí burúkú èyí tó ṣe kínní, àwọn tó ṣe kínní yẹn gangan.
Wake up. Ó yá, lajú ẹ padà. Wake up.
I said wake up.
Ẹ kó sí dìde.
Ṣé o ti lajú ẹ dáadáa?
Ẹ sà, ṣe rí, ẹ má bínú o. Ní ilé ayé tí mo wá, nǹkan tó bá pè ní amọ̀ tank mi ò mọ̀ ṣe. Mi tí ẹ kì í fẹ́ yabẹ̀ rárá. Wáyé pé Nissan Pathfinder, mo lè júwèé ibi tó ti ń ṣe.
Bẹ́ẹ̀nu ẹ sọ̀hún, ta ló sọ fún ẹ pé òun gbé amọ̀ tank wá bíbáyìí? Irọ́, amọ̀ tank kọ́, aircraft la gbé wá.
Ṣé o ti lajú ẹ dáadáa? O ti rí wa, ó yẹ ṣàlàyé fún un.
Àwọn ọmọọṣẹ́ yín lánàá gbà tá à ń lọ, wọ́n embarrass wa láì ṣẹ̀ wọ́n láì wò wọ́n.
Máa ò tiẹ̀ ní ìdá tí rojọ́ púpọ̀ ń tiẹ̀ jàre. Kí lorúkọ àwọn bọ́ìsì yẹn ná?
Wọ́n ń pè kàn ní Símò àbí Fínú àbí.
Símò àbí kí lorúkọ wọn?
Sino.
Ibo náà wà?
Simo. Simo ìṣọmọlúàbí. Ọ̀gá sójà yín lè mọ̀. Má ṣàlàyé ẹ̀ fún olórí burúkú ọmọ ni. Òṣìṣẹ́ ń bímọ láti ìyá ìrọ̀lẹ́ àná.
Be like say you dey craze. Be like say you dey craze.
Sino òṣìṣẹ́ ń bímọ.
Ọmọ wọn àbọ̀ ọmọ wọn.
Ẹ kó sí lọ́jọ́.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? O fẹ́ dialogue pẹ̀lú wọn, o wá mọ́wọ́ lọ bí kíní.
Mo ṣe rí, mo wà confused, kò yé mi.
Ó máa wà ókè ńgbà tọwọ́ bá bá ẹ dáadáa. Wo.
Ìgbà tó padà gẹ́ẹ̀tì mi.
Kí wọ́n tó padà sí ibà, ẹ jọ̀ọ́, make sure pé bá mi fi ẹsẹ̀ wọn kan, ọwọ́ wọn kan àti ojú wọn ẹyọ kan péré, ẹ bá mi fi ránṣẹ́ sílé mi torí mi ò ní ìdíjú bẹ́ẹ̀ lọ.
Yín nìyẹn.
Ayé mi. Àfìgbà tí mo padà sórí ibú.
Bọ̀ ọ̀yá kẹ́tọ̀.
Sórí ńgbà tí o bá dé ọgbà wa, màá make sure pé o padà síbí pẹ̀lú complete ara tó ń gbé lọ.
Kí lè ṣe mí? Ta ni mo ṣe?
Ó máa ń kọrin. Yé! Kí ni ẹ ṣe?
O mọ ibi tí wọ́n ń gbé àbí o mọ ibi tí wọ́n ń gbé?
O ò lè gbọ́ ọmọọṣẹ́ kó má mọ ibi tó ń gbé. Tó mọ ibi tó ń gbé.
Ẹ wo, ẹ má wọrí sí i, ẹ máa lọ. By the time tá a bá ṣe tán pẹ̀lú wọn, ẹ̀yin gan ẹ̀ gbúdọ̀ gbọ́, ó yá.
O lè padà síbí pẹ̀lú. My friend, are you moving or?
Yeah!
Stand up! Get up! Are you moving?
Move it.
Mo mọ̀ pé mo ti sọ fún ẹ pé o ní débi.
Move it. Síbò ò ní kú re.
Move it, move it.
Ará àdúgbò, wọ́n ti mú ọ̀gá lọ. Ọ̀gá jáde.
Kí Ló ṣe pàtó mọ́gà wọ́n mú ọ̀gá ẹ̀ lọ lójú ẹ̀ ń wò wọ́n. Ọ̀gá ẹ̀ tẹ̀lé wọn. Ẹ tẹ̀lé wọn. Kí ló ṣe yìí? Ọmọ ọmọ mọ́gà lọ ń wò.
Jésù. Olúwa. Èmi ẹ mọ̀ tí mo bọ̀gá.
Dìde dìde, oya oya oya, ìwọ dúró dúró dúró, ṣe jẹjẹ. Ojú sọ̀rọ̀, oya, ta ló sọ nù ẹ̀yin méjèèjì?
Èmi kọ́ mo sọ ọ̀gá.
Ta ló sọ?
Èmi kọ́.
O tún ya sọ, o tún
Èmi kọ́. Yẹ ọ̀gá.
Ẹ̀yin méjèèjì lẹ sọ, ẹ̀yin méjèèjì ló sọ.
Òun ló sọ. Àgà òun ló sọ, ẹ má dà lóhùn o.
Lọ parọ́, ẹ̀yin méjèèjì lẹ sọ.
Ọ̀gá rárá, mi ń parọ́. Lánàá ńgbà tá à ń bọ̀, ó yọ̀dọ̀ ya jẹ̀lìlì, ó jẹ wà.
Ìsọ méjì
Ó jẹ wà olórí burúkú ni.
Ó jẹ́ wà, ó dáa, ẹ̀yin méjèèjì lẹ jọ jẹ́.
Èmi ò jẹ wá. Èmi ti yọ.
Ẹ̀yin lọ ní àwọn ọmọ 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 ọmọ.
Oya, move it.
Move it. Mo ṣe bẹ̀rẹ̀ ni o. Ẹ mọ tí mo ẹ wọ́n ń pè nǹkan tí mo ṣe fún yìí. Mo baptize. Nígbà tó bá yá, orí yín máa pé.
Olórí burúkú lè jí òkú o. Olórí burúkú. Yé.
Now, keep quiet. Now, ó yá dìde, ó yá dìde sókè.
Ẹ dìde. Get up.
Ayé mi.
Ẹ méjì ẹ dìde.
You don do what? You don die.
You don die.
Person wey die.
Yeah.
Èmi tún dìde.
I don get up.
Èmi tún dìde.
I don get up.
Person wey die dey talk.
Èmi ò die. Èmi ò die.
You wan die?
Èmi ò die.
You wan die?
I don die.
You wan die?
You go die. Èmi ò die. Mo ti wà You no talk.
Person wey die dey talk.
I don wake up.
You no talk, I don dey. You no talk, I don dey.
So that
Tí mi ò mọ ẹni tó ń ṣe party.
But really, ó ti invite mi lọ sí a lot of parties tó jẹ́ pé mi ò mọ̀yàn tó ń ṣe nǹkan.
Títí Títí ìyẹn yàtọ̀.
Mo dẹ̀ tẹ̀lé ẹ lọ. But èmi mẹ́ni tó ń ṣe, babe. You're going.
Jẹ́ kó sì dìgbà yẹn náà.
You are going.
Jẹ́ kó dìgbà yẹn náà.
Mo trust ẹ. Wàá ní kémi nìkan dá lọ party, wàá wà ní. Àbí ṣé búkú yẹn mo fẹ́ fún
Oh baby, you go kill somebody. They say love is blind, but I dey see her for your eyes, oh. Yeah, for your eyes, oh. Eyes, oh. Yeah, for your eyes, oh. They say love is blind.
Fẹ́mi, tí o torí ọmọ aláṣẹ́wó ló ṣe fi mí sílẹ̀ ń bẹ̀yẹn àbí? Àǹtí Fàwọ́rajà, ìyá ojú gbà mí tì fẹ́ pé tó ṣe rẹwà tó yìí ò lójú tì. Ìwọ ọlọkùnrin kan wá ń ṣe yánmayànmá ń bì báyìí. Oh my God, tó ṣe pọ̀ tẹ̀.
Hello, will you keep quiet? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo ló ti rí Raz lọ mi? Eléyìí tó dàbí yàrá dùkẹ́, ibo ló ti rí yàrá dùkẹ́?
Ẹgbẹ́ ní oṣù tán babaládùkẹ́. Àwọn obìnrin tó fi ń ṣépè fóbìnrin lélẹ̀. Yes, obìnrin tó fi ń ṣépè fóbìnrin lélẹ̀. Ó rí ọkùnrin for the very first time, ó dẹ̀ ń rún yàmàyàmà ẹ̀ bíbà.
Will you keep quiet? Are you not?
Will you shut your mouth?
Why are you talking to me like, are you not? Are you insane or something? Ibo ló ti rí
Will you shut your mouth?
Bàbá sọ bẹ́ẹ̀ jọ, ṣé mo fọ́ hot mi? Ọmọ fọ́ hot mi, wọ́n bàbá ẹ̀ hot mi.
Kí ló ṣẹlẹ̀, Ṣọlá?
Wọ́n má Ṣọlá mi, má Ṣọlá mi, ṣé o sọ fún mi pé àǹtí àbínú tó gbé wá ṣẹ́wó ni wọ́n mi bá ti jáwé ìjókòó jẹ́ fọ́kọ mi kí tó kúrò lè.
Bọ́lá, are you doing this? Haha, okay, ọmọ nǹkan jọ, torí Ọlọ́run, má bínú. I'm really really so sorry. Èmi ni mo ṣẹ̀. I'm so so sorry. Jọ, torí Ọlọ́run, jọ.
Sweetie, ọkọ yìí.
Ah, dá lọ́jọ́ aṣẹ́wó oṣù yìí kọ́ òun sídìí wo ó bó ṣe rí aṣẹ́wó oṣù.
Aṣẹ́wó òṣì.
Ẹ̀yin náà, ẹ má bínú.
Ń lo bòrò. Fẹ́mi, Fẹ́mi, náà mo ti mọ gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀. Ṣé ìwọ irú nǹkan tó fẹ́ máa fojú mi rí lélẹ̀?
You don't understand it today. Relax. You know, see, I'm sexy chocolate. There is love in sharing. I'm trying to share some.
Shut up! Shut up! Tí nǹkan tó fẹ́ máa fojú mi rí lélẹ̀ àbí? There's love in sharing. Kémi máa ṣe ẹ pẹ̀lú ọmọ aṣẹ́wó yẹn, àbí no?
Come on, baby.
Ṣé ìsọ́bí ṣe kí máa ṣe pẹ̀lú aṣẹ́wó yẹn? Ó máa kọ́ mi mọ̀ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ aṣẹ́wó oṣù oníṣẹ́.
Títí wo tó bá ti kàwé ọwọ́ yẹn tán, èmi náà ní interest o, mo fẹ́ kà. Ṣó ti gbọ́?
Hello. Ẹ̀yin ọ̀rẹ́ mi, check me out. Like, am I good to go?
Ó ga òwò rẹ, ibo ló wá dà báyìí? Eléyìí tẹ̀ dì látòkè délẹ̀ yìí. Ìmúra yìí pọ̀.
Ah, ìmúra mi gbọ́dọ̀ pọ̀. Ṣé ti gbàgbé ni? Ṣé bí mo sọ fún yín wípé èní ni mo fẹ́ lọ mọ bàbá ọkọ mi for the first time. Èní ni màá meet Daddy Dàpọ̀.
Ah, òótọ́ ni, òótọ́ ni o sọ bẹ́ẹ̀.
Yeah. Ọ̀rẹ́ mi, tell me, báwo mo ṣe rí? Am I looking good?
I'm loving this blue dress.
Thank you, baby.
This white shoe.
Thank you, baby.
And the black purse is not bad as well.
Thank you.
Oh, You look cute.
Thank you. Ẹ wò yín ọ̀rẹ́ mi, ẹ jẹ́ n tètè máa lọ torí Dàpọ̀ tí ń dúró dè mí, kó má jẹ́ pé a máa lọ pẹ́ débẹ̀. Àti wípé ẹ má retí mi lálẹ́ yìí o, ó lè jẹ́ ọ̀la ọ̀ ọ̀túnla ni màá tó padà wá o.
Tí bàbá ọkọ ẹ̀ náà bá ṣì wà available, ó lè jẹ́ kémi mọ̀. Tó máa lówó lọ́wọ́ gan ni o.
Ẹ wish me good luck.
Trust me, all the best.
Ẹlẹ́dẹ̀ èmi ló máa méjì. Mo ṣe bí báwọn ti ń dúró dè mí lé mi.
Wow, mi ò lè wait láti meet you.
Wait. Mo ṣọ́ọ̀bù kí ló máa lẹ́kìí ẹ̀.
Okay, I can't wait. Wow, at last, I meet father-in-law for the first time. Wow. Mi lè wait láti meet father-in-law mi for the first time.
Ah, wo sọ fún mi.
Wow.
Báwo ló dé láti school?
Mo ṣe dé láìpẹ́ yìí, mo lè fi yín wọ́n lè jáde.
Ẹ̀rọ adájú.
Ó kàn déédéé yọ sí mi wẹ́rẹ́ náà ni. Mo ní wọ́n ò tiẹ̀, ó ò give notice fún bọ́ǹkẹ́.
Bọ́lá.
Yes, darling.
Daddy.
Yeah.
Bọ́láńlé ni.
Bọ́láńlé. Bọ́láńlé. Bọ́láńlé.
Yeah.
Oh.
Bọ́láńlé.
Bọ́lá. Bọ́lá ẹgbẹ́ o. Ẹgbẹ́ o. Kí ló ṣe? Gbẹgbẹgbẹ sì tẹ́lẹ̀. Bọ́lá ní kò sí kò. Kò sí kò tó ṣe mí o. Bọ́ládé! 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 Ah!
Ah, tèmi ti bàjẹ́.
Ṣó tán ẹ?
Ah, tèmi ti rẹ̀.
Ẹni a wí fún ọba jó gbọ́. Ṣebí mo sọ tó, òòjà, òríta, òríta tó wà, inú ilé ló wà, kinní kan ni ẹ, ṣebí mo sọ fún ẹ. Ṣó ti rí báyìí? Èyí ò ń ṣọjọ́ ẹkún ẹ o, ó dẹ̀yìn ọ̀la, ṣó ti gbọ́?
Ẹ but babe, kí ló dé tí ò kí ń lọ ọpọlọ ẹ lọ́sàn-án gangan? What's your problem? Ṣálẹ̀ nìkan ló máa ń ní brain ni. Why you talking like an idiot? Èèyàn ń go through emotional trauma báyìí tó yẹ ká máa pẹ̀tẹ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ yamayama, ó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀.
Pẹ́ẹ̀tì kọ̀, pẹ́ẹ̀tì ni, ṣèbí ìwọ náà ló ba ilé ayé ẹ̀ jẹ́.
Bó ṣé mo kí mo lè pa ẹ́? Ó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, ó ń sọ̀rọ̀ bí òpònú. Anyway, ọ̀sán ni mo mọ̀ pé òkè wà òkè. Kó ṣì kúrò. Babe, wo ìwọ náà dákẹ́, kó má jẹ́ kọ́pọ̀ lọ tí ò ní tó kíní kan kó máa ṣẹ́gìrì sí ẹ lára. See wo, I understand what you're going through right now, but ṣó mọ nǹkan, network kan jà pọ̀ ni a máa rí dáa.
Ṣé àtúnfẹ́ ba ayé ọmọ yìí jẹ́ lẹ́ẹ̀kejì?
Kò ní dáfẹ́ tó sọ̀rọ̀ last.
Madam, mo fẹ́ kẹ́ mọ̀ pé gẹ́bọ̀lá tẹ gbé wálé yẹn, torí tèmi ló ṣe faint.
Ah, ó ṣe máa faint torí tiẹ̀. Kí ló dé, gbégún ni àbí kí ló wà lára ẹ̀ tó fẹ́ dẹ́rù bà?
Bẹ́ẹ̀ni, torí mi ló ṣe faint. Reason ni pé èmi àti ẹ ti ń fẹ́ra, ó ti pẹ́ gan.
Kí ló sọ?
Bẹ́ẹ̀ni.
Wà tí Bọ́lá ń fẹ́ra yín? Látìgbà wo?
Kódà kò kí ṣe fífẹ́ lásán, fífẹ́ yín pé a máa fẹ́ra wa ní tọkọ-tìyàwó ni.
What? Mo dáràn. Ní wà tí Bọ́lá?
Bẹ́ẹ̀ni.
Ha! Ìwọ àti Bọ́lá ti bá dé level yẹn.
In fact, ó jà bẹ́ẹ̀.
Bọ́lá ń fẹ̀gbọ́n fàbúrò.
Ó yé mi gan lẹ́nu bó ṣe dé tó wá jẹ́ pé òun. In fact, ẹ ẹ sàn.
Hello. Ṣọlá ni. Ẹ pẹ̀lẹ́. Hello. Ṣé kò sí?
Oh my God.
Ẹ pẹ̀lẹ́. Kí ló tó ju gbogbo yín kọ́rọ́ lọ́wọ́ báyìí?
Sir, Túndé ló ń ṣàlàyé fún mi sìn pé lady tí mo wá introduce sí yín yẹn pé torí tòun ló ṣe faint.
Torí tiẹ̀ báwo? Ó ṣe lè dákún torí tiẹ̀.
Ó sọ fún mi pé òun àti ẹ̀ ń fẹ́ra wọn.
Mi ò gbọ́ wọn tó sọ.
Pé I just don't get.
Bẹ́ẹ̀ni sir, torí mi ló ṣe faint because Bọ́lá tẹ̀ ń wò yẹn sir, ìyàwó àfẹ́sọ́nà mi. Ẹni tẹ́mi gan ti ní lọ́kàn pé màá wá introduce sí yín gẹ́gẹ́ bí ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
No. No. No, no, capital no. Fẹ́ra yín pẹ̀lú Bọ́lá.
Daddy, ó mean pé Bọ́lá double date nìyẹn. That's not fair. Ọmọ bàbá kan náà.
Ọ̀rọ̀ double date kọ́ lélẹ̀. Ó ti kúrò ní èèyàn double date. Dàpọ̀. Sir. Ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí ó ń ṣe mí ní ààhín. Yes. Ó ṣeé ṣe kó jẹ́ torí tiẹ̀ ló fi faint. Àmọ́ tí mo mọ̀ ní wípé torí tèmi gan-an ni Bọ́lá ṣe faint. Ó observe look èmi àti ẹ̀. Nígbà tí mo rí, orí reaction mi, àbó rí.
Àwọn mo ń bí yín pé ṣe mọ́ ni.
Èmi ni mo rí Bọ́lá láti kékeré.
Ẹ̀yin.
Ọwọ́ mi ni Bọ́lá dàgbà sí. Yes, ọwọ́ mi ló dàgbà sí. Ọ̀rọ̀ ẹ̀ ń ṣe mí ní ààhín ni, mi ì tiẹ̀ mọ nǹkan tí mo lè fi wé. Ó rántí pé ńgbà kan mo sọ fún ẹ pé ọ̀rọ̀ wà. Mo dẹ̀ sọ fún ẹ pé ọ̀rọ̀ tó wà yẹn o, ó ní ṣe pẹ̀lú stepmother ẹ.
Yes.
Pé mo fẹ́ mú stepmother wọlé wá fún ẹ. Bọ́lá lẹ́ni tí mo fẹ́ mú wọlé.
Yé! Yé! Mo dáràn. Bọ́lá! Ah! Ó túmọ̀ sí pé Bọ́lá ń fẹ́ ẹ̀yin, ó ń fẹ́ mi, ó tún fẹ́ Túndé. Ah! Bọ́lá! Bọ́lá! Ah!
Daddy Ọpẹ́, ṣé mo pọ́n àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ olòṣì tẹ́ gbà sọ́dọ̀ yìí, tó bá dáràn again, ṣé mo pọ́dọ̀ yín náà padà bọ̀ tí wọn ò dẹ̀ wá síbi iṣẹ́, ń bò lẹ fẹ́ wá wọn sí gan pàápàá báyìí?
Wo bí bó bá tún wá dáràn tó wá sọ yẹn, wọn ò lè wá sọ́dọ̀ mi mọ́. Mo tó bá dáràn, mo mọ ẹni tó kọ́ wọn wá sọ́dọ̀ mi, màá kó wọn lọ síbẹ̀. This time around mi ò wo máa wò ó tiẹ̀ o. Mi ò lè bá tèmi jẹ́. Ejò ìyàwó ló tún fẹ́ ju ìyá sójà lọ láyé táwa yìí. Mo rí mẹ́wàá, my dear, mo mọ́ra lásán ni tiẹ̀ ṣe kúrò kọ́ mọ́ra ni o mọ bí ṣe ń ṣe mí tó bá kọ ìyá sójà lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Sórí ní ayé tí mo wá yìí àti ilé ayé tí mo máa tó padà wá, èjì òkú àti sínú mi gbàdúrà àwọn ilé ayé mi mọ́. Tó bá jẹ́ pé àbúrò mi ni wọ́n ni, dead by hanging. Wà á ní kó pa wọ́n fún mi ni. Mi ò gbàdúrà ló wọn láyé mi mọ́. Kọ́ máa lọ bó ṣe rọra lọ yẹn náà lọ yìí dáa. Tó bá dáràn, màá mú wọn lọ sí ibi ẹni tó kọ́ ọ wá sọ́dọ̀ mi. Simple, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹlẹ́dàá mi ò tiẹ̀ ní jẹ́ kẹ́ rí wọn mọ́, nítorí mo lè wá ṣopó ọ̀sán gan, ẹlẹ́dàá mi ò ní gbà fún wọn.
Sí ìlú ọmọ tó ṣẹlẹ̀ ń sìn.
Wo nǹkan tí mo wà after gangan lílé fún nǹkan tó ṣẹlẹ̀ rẹ̀.
Tó bá jẹ́ pé ìyẹn ló fẹ́, no problem.
Túndé!
Òun ni ìwọ kíní burúkú yìí. Ìwọ ẹranko lásán lásán yìí. Ìyẹn ni pé gbogbo advice orí burúkú tó máa ń fún mi. Àṣé wọ́n fẹ́fẹ́ Túndé. Àṣé gbogbo bóyá sọ àṣé kò dùn mọ́ ẹnu. Kò dẹ̀ ní dà fún ẹ.
Kò ní dà fún
Kò ní dà fún ẹ, kò ní ṣe olórí burúkú. Àṣé wọ́. Àṣé yẹn ní pàṣẹ yẹn.
Tó.
Pé kí ni jọ?
Ṣebí wọ́n lò mọ game ẹ play. Ó ní kò like small boy, pé small boy ní Túndé, mi dẹ̀ kò ṣe small boy jẹ.
Àwọn kò ṣe small boy jẹ. Ó wá rí iṣẹ́ èèyàn kankan jẹ. Ó wá jẹ iṣẹ́ Túndé. Mo promise ẹ pé iṣẹ́ yẹn máa pa ẹ lórí.
Ó máa
Ó máa pa ẹ lórí. Iṣẹ́ yẹn ló máa pa ẹ lórí.
Stop! What?
A máa dá fún ẹ, ọ̀rẹ́ mi.
Ṣẹlẹ̀?
A máa dá fún ẹ tí o máa ní bàjẹ́. Kó wọ́n kíní burúkú yìí, kíní jálajàla tó dàbí aṣọ inú ilẹ̀ yìí. Kó máa imagine kí n ká girl yìí pẹ̀lú Túndé red handed lórí bed nínú ilé yìí. Ní kíní burúkú tó dàbí aṣọ ọ̀dọ̀tí.
Lórí bed. Túndé wò.
Ṣé Túndé pé méjì ni? Túndé Smalley mi, of course.
Ẹ̀hẹ́n, kí ló ṣe wọ̀ tó fẹ́ faint? Ṣé wíẹ̀ lójú òrìrì ni?
Túndé Smalley mi, kò imagine.
Jùmọ̀kẹ́.
Ó wá dà fún ẹ ò ya Jésù.
Ìwọ.
Gbà mí, òbí mi náà bóyá èmi náà lẹ́yìn nìyẹn o. Tó bá jẹ́ lòmíì ni kò mà ní yà mí lẹ́nu tó tọ́ yìí.
Ẹ́ aṣọ rẹ̀ wá ya wèrè gangan.
Ó sínwìn ni.
Èmi ò mọ̀ pé lórí burúkú ni wọ́n o. Àwọn tó máa ń preach fún wa bíbá yìí, tó máa ní ká ronú ká pè wá Ọjì lọ́jọ́ jẹ.
Ó jẹ́ sọ̀rọ̀ ẹnu ilé wa.
Olórí ikọ́ ìwọ̀n nǹkan tí màá ṣe fún ẹ.
Aṣọ rẹ̀ wá ya wèrè
Aṣọ lórí burúkú ni èmi ò mọ̀.
Ha! Okay, wá wá. But a kí n tó ní bá rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀ o. Ìwọ ọkọ rẹ̀, wọ́n tún wá ń jọ ẹ̀ mọ́lẹ̀ nínú ilé ẹ̀, inú ilé wa lọ́n ti ń gbọ́ ẹ. Olú ẹ̀ mọ́nú ilé.
Olú ẹ̀ mọ́lé.
Ẹ mo like iṣẹ́ ilé ni mo fẹ́ àwẹ̀ ni mo ṣe gbá o.
Ayé ọ̀rẹ́ wa.
Aṣẹ́wó olórí burúkú alábẹ́rùn. Orí pé lórí burúkú ni bèbí ìṣá.
Irọ́ ni.
Túndé, Túndé tèmi.
Ayé ọ̀rẹ́ wa ti tàbí gbogbo ìta tààlà ìgúgúrú. Irọ́ ni.
Túndé.
Jùmọ̀kẹ́.
Ah! Èmi Jùmọ̀kẹ́.
No, ìgbà tó ti wá lọ sí. Okay, tell me. When next am I gonna see you?
I'm not sure.
When
Tó bá miss me, you want to get me, call my phone now.
Ìwọ tó máa sọ wípé o busy, o busy, o busy. It's so difficult getting your attention.
Ọmọkùnrin tí ò bá ti busy, èmi á padà. Come on, I'm sorry. You'll see me, eh? Don't worry. You know I love you.
But you know I love you more.
Well, I agree.
Oh, thanks, baby. I'm so glad you're around.
Jẹ́ kí n tètè máa lọ.
Okay, she lówó náà pẹ̀lú mi now. Jọ, oh, my friend Bola is my sweetheart.
Hello.
Bola.
Hi.
Bola. Bola.
Yeah. Anyway, so
Bola.
Jẹ́ kí n
Yeah. Oh, baby. Okay, ṣé kí n lọ múra fún
No.
Bọ́lá. Bọ́lá. Jùmọ̀kẹ́.
Yes.
Bọ́lá ńkọ́?
Ó ti wọlé lọ.
Bọ́lá. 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 Ah! Jùmọ̀kẹ́.
Yes.
Jùmọ̀kẹ́.
Yes, kí ló ṣẹlẹ̀?
Má bọ̀. Ah! Oh,
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bọ́lá, kí ló ṣẹlẹ̀ nísinsìnyí tó ti wọlé ló ti sáré mú nǹkan? Bọ́lá, kí ló ṣẹlẹ̀?
Ó ti mú nǹkan kẹ̀.
Ó rí ni.
Ah, ó ń poison kẹ̀. Kí ló dé? Kí ló le tó yẹn? Kí ló ṣe?
Bọ́lá, dúró dúró, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ṣé nǹkan kan ṣe nǹkan fún ẹ ni?
Títí, Dàpọ̀ mi, òun ni mo rí wa tí mo dá yìí. Dàpọ̀ Williams, àfẹ́sọ́nà mi.
Dẹ́pọ̀, ẹ̀gbọ́n Túndé, ẹ̀gbọ́n Túndé.
Kí ni ká ṣe báyìí?
Bọ́lá, Bọ́lá, mi ò mọ̀ ní o, mi ò lè dá ẹ. Bọ́lá, ọmọ pé mi ò lè dá ẹ. Bọ́lá jọ, ó yá jẹ́ àmàlà tó jọ. Bọ́lá jẹ́ àmàlà.
Ká ṣe báyìí, ṣe ká máa lè lọ
Bọ́lá jọ.